Ó ga ọ́, ẹ wo adúrú kokéènì tí Ekene yà mọ́ ìgbọ̀nsẹ̀ lẹ́kọ̀ọ́, Brazil ló ti ń gbé e bọ̀. Ọ̀dọ̀ àwọn aláṣẹ àjọ tó ń gbógun ti gbígbé egbòogi olóró àti lílò rẹ̀ nílẹ̀ wa, National Drug Law Enforcement Agency, NDLEA, ẹ̀ka tìlú Èkó ní aráàlú òyìnbó kan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè wa tó ṣẹ̀ṣẹ̀ dé láti Brazil, Ọ̀gbẹ́ni Udechukwu Ekene Theophilus, wà báyìí. Ẹ̀sùn tí àjọ ọ̀hún fi kàn án ni pé ó gbé egbòogi olóró kokéènì wọlé lọ́nà àìtọ́ láti ilẹ̀ Brazil tó ti ń bọ̀. Aláròye gbọ́ pé ní pápákọ̀ òfurufú Murtala Muhammed Airport tó wà nílùú Èkó lọ́wọ́ ti tẹ̀ ẹ́. Láti ìlú Sao Paulo lórílẹ̀‐èdè Brazil ló ti ń bọ̀. Ọkọ̀ bàálù Ethiopian Airlines ló gbé e délẹ̀ wa lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 27 oṣù kínní ọdún 2024 yìí. Gbàrà tí ọkọ̀ bàálù ọ̀hún gúnlẹ̀ sílùú Èkó làwọn agbófinró gbogbo tí wọ́n wà níbẹ̀ ti ń yẹ ara àwọn tó ṣẹ̀ṣẹ̀ dé náà wò. Ṣùgbọ́n níṣe ni Ekene díbọ́n bíi pé ara rẹ̀ kò yá, ló bá ní kí wọ́n má yẹ ara òun wò nítorí ara òun ò yá rárá. Ṣe ló ń díbọ́n nígbà tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ tí kò sì lè dáhùn dáadáa. Ọ̀pọ̀ tí wọ́n wà níbẹ̀ pàápàá ni wọ́n ti ń gbèjà rẹ̀ pé kí wọ́n fi sílẹ̀, pé lóòótọ́ lára rẹ̀ kò yá láti inú ẹ̀rọ̀pléènì tí wọ́n wọ̀. Ṣùgbọ́n àwọn aṣọ́bodè kò dáhùn, wọ́n tú ara rẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́. Lásìkò náà ni ẹ̀rọ tó ń ṣàfihàn egbòogi olóró lára ẹni tó bá gbé e fi hàn pé kokéènì wà nínú rẹ̀ tó ti gbémì tó dúró digbidigbi. Àkíyèsí yìí ló jẹ́ kí wọ́n fún un ní oògùn kan lò léyìí tó máa jẹ́ kó ṣe ìgbọ̀nsẹ̀ wọ́ọ́rọ́wọ́. Ìyàlẹ́nu ló sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ kokéènì tí wọ́n dì kúlúbọ́kúlúbọ́ lọ́nà 60 ni Ekene gbé sínú ẹ̀ tó sì yá bí ìgbọ̀nsẹ̀. Lẹ́yìn tí wọ́n mú un tán ní Ekene jẹ́wọ́ fáwọn agbófinró ọ̀hún pé ìlú Addis Ababa ló yẹ kóun ti ya gbogbo ọjà tóun gbé sínú yìí, ṣùgbọ́n 15 péré lòun rí yà mọ́ ìgbọ̀nsẹ̀ òun nílùú náà kó tó di pé òun pinnu láti wá sílẹ̀ wa láti wá ya ìyókù mọ́ ìgbọ̀nsẹ̀ rẹ̀. Alūkkóró àjọ NDLEA, Ọ̀gbẹ́ni Fẹ́mi Babáfẹ́mi, láwọn máa tó fojú Ekene ba ilé-ẹjọ́ kó túbọ̀ wá lè ṣàlàyé gbogbo ohun tó ń wí wọ̀nyí fáwọn adájọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.